Ìbà Olódùmarè lẹ́ẹ̀kan sí. Olódùmarè o, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun o. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo tí ń gbọ́ mi tí sì ń wò mí lónìí, ojú yín ò ní relédè yín o, etí yín ò sì ní fàya pẹ́rẹgẹdẹ bí ọwọ́ aṣọ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo, mo kí gbogbo yín o. Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ̀sìn ńlá, ẹ̀sìn àwọn baba ńlá baba wa, mo kí gbogbo yín o. Ẹ kú bẹ́lẹ́dùmarè ti pé ó rí. Mo wá padà sọ́dọ̀ ẹ̀yin mùsùlùmí òdodo, àṣàlámà lékún o. Tó mo ṣe afẹsẹ̀ kan tara ṣàṣà, mo wọlé sílùú Àgọ́ Ṣàṣà, mo kí gbogbo yín o, àtọmọdé, àtàgbà, àtonílé àtàlejò nílùú Àgọ́ Ṣàṣà, mo kí yín, ẹ kú bẹ́lẹ́dùwà ti pé ó rí. Gbogbo ẹ̀yin tínú yín bá ń dùn sí nǹkan dáadáa, ẹ̀yin Olódùmarè ọba ò sì ní padà lẹ́yìn yín o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí pé kí ìlú Àgọ́ Ṣàṣà ó mọ rójú kó mọ ráyè, kéku ó mọ ké bí eku, kẹ́yẹ ó mọ ké bí ẹyẹ, kọ́mọ èèyàn sì mọ fọ́ọ̀mù bí èmi èèyàn, àní wá gbogbo yín tì láṣẹ Èdùmàrè, ẹ̀yin náà lẹ́sì jèrè ibẹ̀. Ẹ̀yin mọ́ kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé inú yín dùn sí nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀ lásìkò yìí. Òní ọjọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta ni Yorùbá ń pè é, Sátidé ń làwọn eléèbó ń pè é, ọjọ́ tí wọ́n yan ìmáàmù tuntun nílùú Àgọ́ Ṣàṣà. Mo wá ń fàsìkò yìí, mo fi ń kí ìmáàmù tuntun nílùú Àgọ́ Ṣàṣà. Ṣe ti rí i? Látìgbà yìí o, ní gbogbo ibi tèmi wà, òjò tí rọ̀. Òní ni ọjọ́ àkọ́kọ́ tójò ó kọ́kọ́ rọ̀ lójú mi nínú ọdún yìí, pàápàá jùlọ lásìkò òjò yìí, torí mo rí pásìkò òjò tí ń bọ̀ ni bí ọ̀sì tí ì bọ̀. Àpẹẹrẹ ńlá leléyìí jẹ́ o. Ìdínú tí mo fi ṣe prógrámù mi níta. Ẹ má jẹ́ ń tàn yín, àlá ti fojú oko, ó ti fojú hàn o, ó ti fojú hàn gbangba gbangba, ẹ̀kọ́ sì ti fojú mímu hàn. Bẹ́ẹ̀ bá ń wo background mi lẹ́yìn báyìí, ẹ rí i pójò ń rọ̀ níbi tí mo wà. Òjò ń rọ̀ o. Àáfàá sọ̀rọ̀ òjò kù, Olódùmarè ọba ti fàṣẹ sínú. Ẹ rí i pójò ń rọ̀ báyìí lọ́wọ́, wọ́n ṣe wá jóni gan lòjò rọ̀. Ẹ dákun o, gbogbo ẹ̀yin ọmọ Àgọ́ Ṣàṣà, bí mo ti ń sọ, ẹ finú lunú, ẹ fikùn lukùn. Ẹni tó Olódùmarè ọba bá ti gbé sí yín lágbádá, wọn ọba ní kẹ́ ẹ gbà á tinútinú, kẹ́ ẹ fàdúrà tí, kẹ́ ẹ sì kọ́wọ́ tì í, gbogbo ẹ̀yin ó sì mọ lọ láyọ̀ àtàláfíà àti bó ti yẹ kó lọ. Ṣebí kálàáfíà ó lè jọba ni. Ìmáàmù tuntun ìlú Àgọ́ Ṣàṣà o, èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí ẹ já ṣá, ẹ̀yin mo wá ń kí yín, ẹ kú oyè o, oyè àmọ́rí láṣẹ Èdùmàrè. Olódùmarè ọba ò ní kánjú mú yín kú òní bẹ́ẹ̀ o. Ẹ ní bá wọn kú bájá ṣe kú tó ń tògbóró, ẹ sì ní bá wọn wọlé bágùntàn ṣe wọlé tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. Kábíyèsí ìlú Àgọ́ Ṣàṣà, mọ́ kí yín o, ẹ kú bílédùwà ti pé ó rí. Kábíyèsí o, kábíyèsí o, àfiyèsí, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ajẹjẹjẹ lọ́wọ́, àádọ́kìnní kábíyèsí, ẹ pẹ́ lórí àpèrè tẹ wà láṣẹ Èdùmàrè. Mọ́ kí yín lẹ́ẹ̀kan sí. Ìmáàmù àgbà ìlú Àgọ́ Ṣàṣà, wọ́n padà ṣètò lórí yín tí wọ́n sì kí yín dáadáa bó ti yẹ kí n kí yín. Wọn ò tí ì gba information yín. Ẹ̀yin tí n bá ti gbà á, wọn ó ṣètò, wọ́n sì kí yín bó ti yẹ kí n kí yín. Àmọ́ mo kí yín o, òye àmọ́rí o, ẹ pẹ́ ń bẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ẹ ní bá wọn kúkú òjijì láṣẹ Èdùmàrè. Mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ kú bẹ́lẹ́dùwà ti pé orí o.